Tó, mo kí gbogbo wa lọ́kùnrin àti lóbìnrin, a kú déédé àsìkò yìí. Gbogbo wa sọ̀rọ̀ púpọ̀ náà o, torí ṣókí lèmi máa ń fẹ́ ṣe ọ̀rọ̀ mi. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àgbà, pàápàá jùlọ àwọn àgbà ìlú àti àgbà tó wà lọ́jà. Àgbà ìlú ni kì í fẹ́ kí ìlú tú. Àgbà gidi ni o. Àgbà ìlú wọn kì í fẹ́ kí ìlú dàrú. Àgbà gidi ni o. Àgbà bẹ̀rẹ̀ látorí ọjọ́ orí. Olórí ìlú, ọba ni tàbí baálẹ̀. Àgbà ó bẹ̀rẹ̀ láti ọjọ́ orí, olórí ìlú àbí baálẹ̀. Mo ní kí n tún sọ fún wa ni. Èyí tó wá wà ńbẹ̀ kì í ṣe olórí ìlú, kì í ṣe baálẹ̀, kì í ṣe ọba. Ìyẹn ni ọmọdé tó gbọ́n tó sì ní ìwà àgbàlagbà lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọdún kèlòó, ọdún mélòó lèèyàn máa wà kán tó lè pè ní àgbà? Kò níye ọdún o. Yàtọ̀ fọ́jọ́ orí tó bá ti ń lọ bí 50. Ṣùgbọ́n ẹni tá a lè pè lágbà lẹni tó gbọ́n, tó ní ìwà àgbàlagbà. Torí ẹni tá a pè lágbà tí ò gbọ́n, tí ò ní ìwà àgbàlagbà, tí ò ní àmúmọ́ra, tí ìyà ń jẹ ìran rẹ̀ lójú ẹ̀, tí ìyà ń jẹ ọmọ ilé ẹ̀ lójú ẹ̀, kì í ṣe àgbàlagbà o. Àgbà burúkú nírú ẹni bẹ́ẹ̀. Irú wọn ni àgbà tó máa ń wà lọ́jà torí ọmọ tuntun máa wọ́ tí wọ́n á tún kàn níkòó. Àgbà tó fẹ́ràn ara rẹ̀, wọn kì í ṣe àgbà gidi o, tó jẹ́ wípé àpò wọn nìkan ni wọ́n máa ń ṣiṣẹ́ lé lórí, tó jẹ́ pé ọjọ́ alẹ́ àwọn ọmọ tí wọ́n bí nìkan ló kàn wọ́n, tàwọn ọmọ ọlọ́mọ ò kàn wọ́n. Irú àwọn àgbà bẹ́ẹ̀ wọn ì ṣe àgbà téèyàn ń pọ́n lé. Àwọn bàbá wa ní àgbà tó bá dá jẹ̀kọ yóò dá kó ewé rẹ̀ dé ààtàn. Àgbà tí ò rántí ọjọ́ ikú, àgbà tí ó ń jẹ́rìí èké, àgbà tó rí òtítọ́ tí ò sọ, àgbà tí wọ́n ń pa ìran rẹ̀ tó ń wò wọ́n ràn, àgbà tí ò lè tara wípé ìyà ló mọ̀ ń jẹ àwọn ọmọ yìí nínú ọmọ ẹbí wọn, ká tó wá sọ pé ìran rẹ̀ tàbí ìlú. Irú àwọn àgbà bẹ́ẹ̀ wọn kì í ṣe àgbà rẹ̀ o, wọn dẹ̀ kì í ṣe àgbà téèyàn ń pọ́nlé. Àwọn bàbá wa ní ọ̀pàdé àgbàlagbà lọ́nà, òní ọkọ ọlọ́gbọ́n. Àgbà tó jẹ́ pé wèrè ló ṣe dàgbà, yóò sọlúwẹ̀ náà dá sí èrè ní téèyàn bá tẹ̀lé ọgbọ́n tó kọ. Ẹ̀yin àgbà tẹ́ ń bẹ nílùú, ẹ̀yin àgbàlagbà agboolé, ìwà wo lẹ̀ ń wù tá a fi lè pè yín lágbà? Ṣé ọjọ́ orí nìkan lẹ rò pé wọ́n fi ń pèèyàn lágbà? Bẹ́ẹ̀ bá lọ́jọ́ lórí, ṣùgbọ́n tẹ́ ẹ̀ níwà àgbà, tẹ́ ẹ̀ lè dojúkọ ohun tó ń dojúkọ àwọn ọmọ tàbí àwọn tó kéré nínú ìlú, àgbà burúkú nìyẹn o. Ẹ kì í ṣe àgbà téèyàn ń pọ́n lé o. Tẹ́ ẹ bá rí baálé ilé tó ń jẹun lójú ọmọ ilé tébi ń pa, ojú burúkú ni ọmọ ilé ò fi wò ó. Bágbà bá jẹun tán tó ń wá ẹni tí ó bá palẹ̀ mọ́, ọmọ tí ò fún lóúnjẹ ó rìn kúrò ń bẹ̀ ń gbọ́ bá jẹun tán, fúnra rẹ̀ ní ó palẹ̀ abọ́ rẹ̀ mọ́. Gbogbo àgbà tó fẹ́ràn àjẹ tán, gbogbo àgbà tó fẹ́ràn àjẹ ìwẹ̀yìn, gbogbo àgbà tó fẹ́ràn kí ó ṣàmọ́jó òun nìkan ṣáá, bó ti ń kó lọ́tùn ló ń kó lósì, bẹ́ẹ̀ ló ń kó tàwọn ọmọ àtàwọn ọmọ ọmọ ẹ̀. Ẹ má gbàgbé ẹ̀yin àgbà pé a kì í sin owó mọ́ ni, a kì í sin ọrọ̀ mọ́ ni, a kì í sin mọ́tò mọ́ ni o. Bí wọ́n bá sin góòlù mọ́, olè ní ó padà wò. Kí la wá ń bá ká? Tágbà tí yín wà lọ́jà torí ọmọ tuntun ń wọ́. Kí là ń bá kiri? Tágbà tí yín ò tó lé tó ń ṣe kátàkátà kiri. Láti kékeré ní wérewère àti rádaràda tí máa ń bá àwọn tó máa ń padà dàgbà yà. Kí ló dé tẹ́ ẹ lajúlẹ̀ tí tàlùbọ̀ ń kó wọ́? Ṣẹ́ẹ̀pẹ́ ẹ̀ gbọ́ àbẹ́ẹ̀pẹ́ ẹ̀ mọ̀? Ìran yín ń jìyà, ọmọ inú ilé yín ń jìyà, kàràkà ẹ wọ́nà àbáyọ.
Ẹ̀yin àgbà, orí ọmọ tuntun ń wọ́, orí àgbàlagbà ń wọ́, ẹ̀ ń kàn ní kó, ẹ̀ tún wá mólùgbòǹgbò, ẹ̀ ń lù ú mọ́ lórí. Kí ni ó jèrè yín o nígbà tí gbogbo ọmọ yín, ìran yín tí wọ́n bá kú tán lójú ẹ̀mí yín? Àgbà àwọn wo wá ni yín? Ṣé àgbà ìrankíran ni yín ni àbí àgbà ìran míì? Kí lẹ fẹ́ kí wọ́n máa sọ nípa àwọn ọmọ yín? Àmọ̀ràn lèmi kàn mú wá, èmi yìí ṣaláyọnu sọ o, ó kàn kàn mí díẹ̀ ni, torí pé bá a bá wí á kú.